See you like a confidant, but I don't know if you are a friend or a foe. What will you do to me if you are the one? Oh, ìyá ni wúrà, yeah, whoa. Ìyá ni wúrà ni wọ́n wí. Màmá mi, are you a friend or a foe? I hope you wouldn't treat me like a modern slave, 'cause I cherish you so much, but I don't know what your mind is like.
Hello. Ẹ jọ̀ọ́, bọ̀dà agent, kí ló dé tó yẹ pé gbogbo a kì í bá ọ̀rọ̀ yín bẹ́ẹ̀? Tó bá sọ fún yín pé kí ọ tó bá sọ fún yàn pé kí yàn káàárọ̀, kí yàn lọ wò ta ni. Every time wọ́n sọ pé ọjà ti dé báyìí, irọ́ ni, ó yìí máa go another one week or 2 weeks. Ó dé mọ implication ẹ̀ lórí àwa táwọn táwa ń tajà fún. Wọ́n á máa wò wá bí Mr Foolish. Wọ́n ó tó bá fẹ́ kí n change, ó better kó change. Kí ni gbogbo rubbish? Ìgbà Olúwa sọ pé máa dé báyìí.
Mommy!
Okay, better kó change mi dọ́là máa pẹ́ padà. What's up there? Kí ló ṣẹlẹ̀?
Guess what?
I can't guess.
Hey. Mm, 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 eh, eh. Mm, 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 mm.
Ah, are you serious?
And I said, That's right. Mommy, I said yes to Dayo.
Wow, my baby. Congratulations.
Thank you, Mommy.
Oh, that's so nice. Ah, ìyàwó. Ìyàwó, so you leave me now. Eh.
Ah, girl.
Ó ga o. But really, on a serious note. I told you, mo ní apẹ́ kó tó jẹun kò ní jẹ́ bàjẹ́.
Yes.
I told you. You are a beautiful woman. Kò sí you find a man of your choice.
Mommy, I'm so happy at last.
So máa fi mí lẹ̀ báyìí sí.
No, Mama, wo ní time to time ẹ wò. Mommy.
Ah, ìyàwó. Ee. Mo mọ̀ pé ìwọ àti Dayọ̀ ti ń fẹ́ra, but officially èmi ò mọ̀ bóyá ẹ serious àbí ẹ fẹ́ fẹ́ra. Nísìn tẹ̀lẹ̀ tí sọ fún mi nísìn pé ẹ serious. You have to bring him. Kí n wá bá ṣe proper interview, where he's from, his mom, his dad, ibi tó ọmọ mi ń lọ.
Definitely, ẹ̀yin náà mọ̀ pé mo máa mú wá, so ẹ máa lè bá mi interview ẹ̀ dáadáa, but trust me, Dayo is awesome. As in, Mommy, let me go inside. I'm so happy. I'm just happy.
Eh, ìyàwó. That's so good. Eh, so how did he propose? Come and gist me now.
Wo aláyé, ṣé gbogbo rádàdà tó ń bá mi sọ lórí fóònù yẹn, èmi ò sí fún yẹn o. Ó ti yé ẹ ń sìn kó máa yí ẹ bí ṣe ń bá ẹ sọ̀rọ̀ yẹn. Wo gbogbo owó tó ti jẹ mí sílẹ̀, mo nídìí owó mi, mo lè fẹ́ kó sọ́ọ̀sì sí i. Ó bá mi sọ̀rọ̀ wèrè lórí fóònù pé kìtú bẹ́ẹ̀ kọjá mi wà níbo ló ti ń ṣe yẹn. Ó jẹ́wọ́ kan, ó ti sọ̀kan, ó tún ní kí n máa kọ́ mi wà wà. Ṣé ó fi lọ́kùlọ̀ lọ̀ mí ni àbí kí ni gbogbo level yẹn ń sìn? Wo, mo fún ẹ ní one hour péré nísinsìnyí. Àlàyé, mo ní kó dákẹ́ ẹnu ẹ̀, má sọ kankan mọ́. Mo fún ẹ one hour kó bá mi send owó mi sínsìn. Ó ti yí ẹ, tí one hour yẹn bá pé tó bá send owó mi, Ọlọ́run, wo tọ́ba ti ṣọ́ọ̀bù ẹ lẹ́nu, pèmí pèmí lọ́mọ àlè. Àlàyé, kó ṣì kó lórí fóònù jọ, kó burúkú rà kó ṣì bèrè orí pè mí pè pè láàárọ̀ kùtùkùtù Monday. Ayé ìjà àwọn àbàjẹ́ ìwé lè ṣà. Àlàyé, jẹ́ ká máa lọ́ọ̀ tí wàá rẹ̀.
Kevin, Kevin, jọ, gbogbo tẹ ò ṣe ju bí wàhálà, bí wàhálà, bí ariwo, bí ariwo lọ. Almost all the time máa ń sọ fún ẹ pé ariwo kọ́ náà fi ń ṣe gbogbo nǹkan, ariwo kọ́ náà fi ń ṣe gbogbo nǹkan. Báyìí mo máa ń wọ̀nà ẹ.
Ṣé o mọ̀ pariwo ló lè kó ni? Àlàyé, ẹni tó bá lè pariwo láàrin Èkó, Ọlọ́run kò lè jẹun Èkó. Tó bá ṣe ń pariwo, wọn máa jọsẹ̀ mọ́lẹ̀, lọ́mọ máa wẹ́ ẹgbẹ́, lọ́mọ máa ṣe é ní àwọn tí yẹ, wọ́n máa jupá jùsẹ̀ jọ̀wọ́, lọ́mọ máa ẹ̀ ṣáàmọ̀.
Jọ, Kevin, jọ, ok, ìgboro ló jáwó, ìyẹn ló jẹ́ kó máa ṣe gbogbo àwọn obìnrin ṣàkàṣàkà. Àwọn obìnrin tó bá kọ̀ sí mi, wọ́n kò máa ṣe wọ́n yàmàyàmà, wọ́n máa useless, wọ́n máa do anyhow. See, it is high time you stop all this. Títí wo àkìtó ní bá rìn ká má tó ní bá sọ̀rọ̀ o. Mo ń sọ fún ẹ o. Ok.
Àlàyé, farabalẹ̀. Ṣé o mọ̀ pé púpọ̀ náà àwọn obìnrin yẹn, ẹranko ló pọ̀ nù wọn?
Animal ló pọ̀ nínú àwọn ẹlòmíì, ó ti yẹ. Tó bá lẹ́yìn kọ́ mọ̀ pé ìwọ gan-an ó jájàkújà, wọ́n máa sọ ẹ́ di mugun ni. Obìnrin kò lè sọ èmi di mugun, ó ti yẹ ẹ́ sùn.
Mo understand pé ẹranko ló pọ̀ nù wọn. Okay, just look at what you did to your wife the other time.
Wà á má máa pọ̀ ọmọ yẹn yàwó mi jàre. Èmi ò ní fẹ́ ọkọ níyàwó. Animal ọmọ yẹn, animal.
Nísìrò, kò ń ṣe ìyàwó ẹ̀, but one thing I want you to understand is that ọmọ yìí ó bímọ fún ẹ. Then o tún wá ní guts láti lọ gbé ọ̀rẹ́, close friend ẹ̀.
Àlàyé, baby mama ya pàǹgbòrò jàre. Ọmọ baby mama ló máa ń perú àwọn yẹn, baby mama. Tẹ́lẹ̀ bọ̀ tó bá wù mí ni mo lè gbé náà. Mo ń ṣiṣẹ́ mi, mo lè lówó mi lọ́wọ́ ẹ. Nǹkan tó bá wù mí mo lè ṣe anytime. Tó bá wù mí, ọmọ tó bá wù mí mo lè gbé. Mi lè rún anybody anytime. Bá gbé ìyá ẹ̀ ló wù mí kí n rún lọ́jọ́ ẹ̀, má lọ gbé ìyá ẹ̀ bá ti fún ìyá ẹ̀.
Kẹ́mi, ní sùúrù, ṣo fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ? Okay, now, sórí tí mo bá bẹ sọ tó bá gbọ́, mo mọ̀ pé ajá tó máa kọ́lọ́n kó má ṣe ọ̀rọ̀ ẹni, ajá tó máa sọnù tí kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Báwo ló ṣe máa ṣe báyìí? Ṣé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí ni?
Òrèrè lẹ́lẹ́dàá ti tiẹ̀, ó jẹ́ ẹlẹ́dàá ti tiẹ̀. Ẹlẹ́dàá tèmi ń sùn ni àbẹ gbé Goldberg dání. Ẹlẹ́dàá tèmi gbé Goldberg, ó rò pọ̀ kù, ó gbé Goldberg dání, òun ṣe fàájì. Aláyé wa, tó bá ní nǹkan tó fẹ́ sọ ọmọ, ó ti yẹ, ó máa better kó dákẹ́, kó tẹ̀lé mi sìn kí wọ́n lọ fún ẹ ní nǹkan tó béèrè lọ́wọ́ mi. Ó ti yẹ kó ká lọ wá lọ gba 20.